A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hamda.
حمدا لمن أكرمنا بأحمد.
President àwọn OSU.
وزاده فضلا على من أوجد. وزاده فضلا على من أوجد.
Ẹ̀yọ́ mọ́ kí wọ́n wí ní.
حمدا لمن أكرمنا بأحمد.
Akramana.
وزاده فضلا على من أوجد.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀.
وزاده فضلا على من أوجد.
Anyi Anabi Muhammad.
حمدا لمن أكرمنا بأحمد.
Zadahu.
وزاده فضلا على من أوجد.
Ẹ wí.
وزاده فضلا على من أوجد.
Ìkẹ́ Ọlọ́run.
Ìkẹ́ Ọlọ́run.
Àlékún gẹ̀rẹ̀.
Àlékún gẹ̀rẹ̀.
Kó máa jẹ́ ti Anabi wa Muhammad.
وصلى عليه وعلى من شهد من كل من صدقه وواحدا. من كل من صدقه وواحدا.
Àwọn àfáà wa.
Àwọn afá wa.
Bàtà ti dúpẹ́ fọlọ́run tán tá a ti yin ànábì tán.
الله عليه وسلم.
Ó kù àwọn tí a mú àmọ́ Ọlọ́run àtànábì Muhammad.
حمدا لمن أكرمنا بأحمد.
Àwọn tó ṣe pé
Tó ṣe pé
wàhálà tiwọn lórí wa ló jẹ́ àmọ́ Ọlọ́run àtànábì Muhammad.
وزاده فضلا على من أوجد.
Ẹ̀yin àfáà mi.
وزاده
Waziri.
فضلا على من أوجد.
Gbogbo ẹ̀dá tó bá mọ nǹkan.
Tó mọ nǹkan.
Ó rẹ́ni ṣàlàyé ẹ̀ fún ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Gbogbo ohun tí à ń ṣe yìí.
Tá à ń ṣe yìí.
Ààrẹ ni ṣàlàyé fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tún wá ṣàlàyé ẹ̀ lódì fún wa. Gbogbo ohun tí a bá kọ́ ni ẹ̀gbọ́n bí.
Tọ́kọ́ ni. Náà.
Bẹ́ẹ̀ báyìí kọ́ yẹn lódì.
Tọkọyàn lódì.
Òdì náà lèyìn ò máa ṣe sí.
Allah.
Wọ́n kọ́ ẹlòmíì ní kéwú lọ́nà òdì.
Lọ́nà òdì.
Ó lò lọ́nà òdì.
Allah.
Ẹni tó ṣe tẹ́rбíyà fún.
Náà.
Tẹ́rбíyà òdì ló ṣe fún.
Òdì tarbíyà ló gbà.
Gbogbo tá a bá sì kọ́ yẹn ìmọ̀ jù ni.
Bẹ́ẹ̀ni.
Àkí àwọn tí wọn ò kọ́ wa ní tí ò dáa náà.
حمدا لمن أكرمنا بأحمد.
Ẹ̀yẹn wọ ọmọdé yẹn.
Náà.
Ọgbẹ́ dání ọgbẹ́ ní ìyẹ́ ìyẹ́. Tó bá dijọ́ kẹta kò ní jọ́ ṣe ìyá rẹ̀ yóò kọ́ náwó sí ọ ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òní yóò kọ́ náwó sí ọ torí ń tọ́ ọkọ nù.
Ntọ́kọ́nu.
Kò mọ́ ọ sì ti yí ó yẹ pé tó ń ṣe ló ṣe kí ni ń ló dáa jù.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ ọmọ kan ò ní máa bú wa bí bàbá káàkiri ní tí wọn kọ́ ń lé ní ṣe.
Ntọ́kọ́nlé ni.
حمدا لمن أكرمنا بأحمد.
Ọmọ mi àtàdé mẹ́yìn agbá ìyá rẹ lóko.
Bẹ́ẹ̀ni.
Ntí wọn kọ́ ló ṣe.
Ntọ́kọ́nu.
Torí kí ni wọ́n máa lura wọn lójú rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá àti màmá ẹ̀ yóò wá ya àjàǹpàkò.
وزاده
Ẹ̀yin alásàlátù wa tẹ̀lé tàfsírì òní ẹ̀kọ́ ọmọ yín ní tó dáa o.
Náà. Ẹ̀kọ́ wọn.
فضلا على من أوجد.
Ẹ kọ́ ọmọ yín ní tó dáa.
وزاده فضلا على من أوجد.
Lọ́la tó dáa tẹ́ kọ́ ọmọ yín.
Tẹ́kọ̀ọ́ ọmọ yín.
Tẹ́yìn àtọkọ yín bá ń jà, ẹ má jẹ́ sojú ọmọ mọ́.
Tẹ́ ń jà. Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ wọn ṣẹ́ àbí kẹ́ni wọ́n ṣe lọ.
Ẹ lè fẹ́ kó wòrò ayé fẹ́ ṣe bẹ́ẹ̀ tí máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà ní ẹ ní jẹ́ oṣù, kódà tẹ́ bá ń jà, tó bá dé, ẹ máa rẹ́rìn.
Ẹ máa rẹ́rìn.
Bẹ́ẹ̀ bá ti ń jà lójú ọmọ, ọmọ náà kò ní ní rìgáàdì fẹ́ni kankan mọ́ láyé.
حمدا.
Ọ̀wá lè pamọ́ra, ọ̀wá máa lé ọkọ rẹ lójú ọmọ.
Lójú ọmọ.
Inú wo ló sì ọbí débẹ̀? Èyàn dìyín mú káfí wẹ́kọ̀mù yín.
لمن أكرمنا بأحمد.
Ọmọ rẹ fún wa pé ó tó.
Ó tó.
Ọmọ tó bínú oníkọ́tọ́.
Kò tó. Ẹnara ayé dáyé kan lọmọ bá bú ẹkún.
Èyí yóò sunkún. Ohun tí ó jẹ́ sunkún ni pé ìpìlẹ̀ ayé rẹ dojúrú nù.
Allah.
وزاده
Ẹ̀yin tẹ́ ní tafsiri tòní.
فضلا على من أوجد.
Ẹ bá wí dáadáa.
وزاده فضلا على من أوجد.
Gbogbo àwọn àfa wa.
Náà.
Bàbá alájí àgbà, bàbá àfa àgbà.
Fàgbà.
Ẹ gbọ́, Sheikh Tajul Adab.
Adab.
Ọlọ́run bá ké wọn.
Bá kẹ́ wọn.
وصلى عليه الله.
Àwọn ìyá wa tí wọ́n jẹ́ ìyá bàbá wa alájí àgbà, Ọlọ́run bá ké wọn.
Àwọn ìyá wa.
وعلى من شهد.
Àwọn òbí wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Bá kẹ́ wọn.
من كل من
Àwọn ansọ́rù wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
صدقه وواحدا.
Àwọn àáfàá wa tí wọ́n jẹ́ ọmọ fún wọn, Ọlọ́run bá kẹ́ wọn tí wọ́n ti lọ.
من كل من
Àwọn àáfàá tó kù láyé, mọ́jà yóò dàrú mọ́ ọ lọ́wọ́.
صدقه وواحدا.
Àwọn alájí àgbà tòní, mọ́jà yóò dàrú mọ́ ọ lọ́wọ́.
حمدا
Àwọn ṣe Adam, àwọn inú àṣẹ àgbáyé.
أكرمنا بأحمد.
Gbogbo àwọn àáfàá Zùmùrà.
وزاده
Gbogbo àáfàá.
فضلا على من أوجدا.
Àwọn òbí tó kó wa fún wọn, tí wọ́n fi àwa dájọ́ fún ẹ̀sìn, Ọlọ́run má dá wọn lẹ́bi lórí wa.
Ẹ kó wa fún wọn.
وصلى عليه الله.
Ọlọ́run bá kẹ́ wọn sí i.
وعلى من شهد.
Gbogbo àwọn ọlọ́sàlátù wa Nurul Huda, Ọlọ́run sàlékún àlùbáríkà yín.
من كل من
Àti àwọn ìyá ìyá tá a jọ sàṣàlátù, Ọlọ́run bá sàlékún àlùbáríkà yín.
وواحدا.
Èyí Samaria dín ní, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
من كل من
Látòrí tí a mànú wá sí wa, Alhaji Abdulkabir Èjì ọmọ tó sọ̀rọ̀ ají.
من كل من
Àwọn èèyàn mọ́ ọdún tí mo pa ewo rẹ̀ dì.
صدقه وواحدا.
Kódà àwọn ìyàwó rẹ̀ ò mọ́ débẹ̀.
من كل من
Ẹni tó bí Alhaji Abdulaziz ọmọ tó sọ̀rọ̀ ají ni wọ́n jẹ́.
صدقه وواحدا.
Ẹ̀yin tó kó lé ó kọ́kọ́ yín lè gbọ́ yányán.
وصلى عليه الله.
Bóyá tó mọ̀ pé bèjì ni Kẹ́hìndé lòún jẹ́.
وعلى من شهد.
Mo kẹ́yìn ọmọ kéwú, mo kí bàbá sọba lójú.
Bẹ́ẹ̀ni.
من كل من
Bàbá bàbá.
صدقه وواحدا.
Bàbá Sàmúnà.
من كل من صدقه وواحدا.
Bàbá rẹ̀. Mo kí waziri òdodo, dọ́kítùr.
Náà.
حمدا.
Àfa alásàlátù akínyìn o.
لمن أكرمنا بأحمد.
Akímámù wa. Ibi akéwúdé lánàá.
Tá a kéde lánàá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Akí president àwọn OSU.
بسم الله
National.
الرحمن الرحيم.
Àtàwọn kábínẹ̀tì yín.
وأملي لهم إن كيدي متين.
Wọ́n mú lílà.
وأملي لهم إن كيدي متين.
Làwọn Ohun tí mo fẹ́ ṣe fún wọn tẹ́mi Ọlọ́run ti mọ̀ kí n ṣe fún umli ń lọ́ra ń ní kánjú ṣe Ń ní kánjú.
Tọ́jú ṣe.
Inna kaidi inna adhabi matina kọ̀wíyù. Torí kí ni ìyà mi tí ń fi jẹ wọ́n, ìyà tèmi Ọlọ́run, ìyà tó lágbàá ni.
Lágbára ni.
Gbogbo ẹni tí bá ń ṣe bí lọ́wọ́ tí kò sí tí ó ṣẹlẹ̀. Ah! Mẹ́wàá ó ṣẹlẹ̀.
Mẹ́wàá ó ṣẹlẹ̀, ó kù díẹ̀.
Ó kù díẹ̀.
وأملي لهم إن كيدي متين.
Ẹ̀yin ọmọ wí.
وأملي لهم إن كيدي متين.
Mẹ́wàá ó ṣẹlẹ̀. Ń táwọn èèyàn ò ní mọ́.
Tún ò ní mọ́.
Sheikh Mufti.
Náà.
Tí wọn ò ní.
Tún ò ní mọ́.
Wọn ò ronú alẹ́ àkíbà.
Allah.
Àwọn ẹ̀dá ò ronú àtúbọ̀tán mọ́.
Wọn ò ronú ẹ̀ mọ́.
Àtúbọ̀tán tí ó dé tí ó disappoint yẹ.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀ tó rò pé ó rí kò lè rí bẹ́ẹ̀ mọ́.
Yóò gbé ẹ̀wù mi wọ̀ ni o. Ẹ̀wù mi ni ó gbé wọ̀.
Ẹ̀gbọ́n tí ń sọ ní wàásù lánàá ni.
Náà.
Lẹ́nu ìgbà tá a dáyé gbogbo ìntàgíríjà gan tá a mọ̀ kò sí tàtúbọ̀tán rẹ̀ dà.
Bẹ́ẹ̀ ni.
Àbí bí wọ́n lọ náwó wọn dà náwó náwó rú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ mọ lẹ ìgbẹ́ sójú agbo. Níjọ́ náà lọ́hùn.
Ìjọ náà.
Kò láǹdẹnu kọ́ mi pé ọ̀wù mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní mo wọ yàrá lọ pẹ̀lú ìgò ni. Wọ́n sì lọ ṣe báṣabàṣa.
Allah.
Ọdún kankan fi ṣe kì í sọdún 2 kódà kì í sọdún 10 ìnàkà ìdí mọ̀tì. Àmọ́ gbà tọ́lọ̀ ń dé ńjọ́ náà lọ́hùn.
Tọ́lọ̀ ń dé.
Wọ́n regret ayé wọn.
Allah.
Ntẹ́ dìmú lónìí. Gbogbo ntẹ́ ẹ bá ń ṣe lọ́wọ́ ẹ sí àbọ̀ mọ́ ẹ sí àtúbọ̀tán mọ́ wá òmùlí.
وأملي لهم إن كيدي متين.
Ẹ̀yin ọmọ ẹ wí.
وأملي لهم إن كيدي متين.
Haruna Rasheed njẹ́ tí ó lọ bọ́ lọ́hùn.
Tó lọ bọ́
Ó ní má àgìnà má àgìnà àní màlẹ́à halaka àní sultaniya.
ما أغنى عني ماليه هلك عني سلطانيه.
Hey. Ee.
ما أغنى عني ماليه هلك عني سلطانيه.
Halaka Ọba tí ń dákọ̀ yìí tí mo dákọ̀ rẹ̀ yìí.
Tí bàbá dákọ̀ rẹ̀ yìí.
Ọgbà tó ní nínú ààfin rẹ̀ ó lé ní 100.
Ó lé lọ́gọ́rùn-ún.
Èyí tó kéré jù ló tó dajì ọ̀fà yìí.
Allah.
Ibi tó kó ẹṣin sí lọ tó kó ràkúnmí.
Ràkúnmí.
Gbogbo ẹ wá lọ.
Ó wá lọ jàrá.
Ilé ní fúláàtì kọ̀ọ̀kan tó wà nínú ọgbà rẹ̀ ó lé ní 1,000.
Tó wà nù ọgbà rẹ̀. Allah.
Ah! Ó kù sáà waziri tí ó kú ló bá rọ lápá rọ lẹ́sẹ̀.
Náà. Yóò fààyè lẹ̀. Allah.
Kò lè débi dúkìá rẹ̀ mọ́.
Kò lè débẹ̀ mọ́.
Ìgbà tó bá rí i pé àárẹ̀ yìí ti fẹ́ débi ojúkú ó ní kí wọ́n gbé ìyípo tó ní.
Ó gbé yípo.
Wọ́n á wò wọ́n á sunkún ma agna anima aleya.
Allah.
Gbogbo tí mo fowó ṣe ní òwúlò mọ́ yìí.
Ní òwúlò mọ́ yìí.
Halaka anni sultaniya.
Allah.
Ọba ń bọ̀, ọba ń bọ̀, ọba ń bọ̀, kò sẹ́ni ó kí mi káàbọ̀ mọ́.
Sí mọ́.
Àtúbọ̀tán tá a bẹ̀rù nù.
Tá a bẹ̀rù nu.
Ntí mo sì bẹ̀rù jù bẹ́ẹ̀ sí ń wò mí ní kéèyàn ní ìwọ́nu Ọlọ́run nù.
Ah.
Ń yà dọ̀bálẹ̀ ni mo lọ wí.
ما أغنى عني ماليه.
Ẹni tó ní ìwọ́nu Ọlọ́run nù kò lè fi ọ́ ṣe ń pa mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti dà ọ́ kò wọ́n bá tí ó fi ọ́ ṣe nǹkan nù.
هلك عني سلطانيه.
Oh. Ọlọ́run inna kaidi inna azabi ẹ̀gbọ́n ìyá mi ìyá mi kọ̀wé ṣadídùn kọ̀wé yìí.
Ìyá mi.
Allahu akbar.
Ìyá mi lé o.
Ó lé o.
Bí n bá dé tán Ẹni tí ń bá mú sánmà àti ilẹ̀ òní gbà.
Kò ní gbà á.
Kọ́nà kan rán inú ọrùn lásán sí yẹn. Ó sì mọ yí lórí bẹ́ẹ̀ni báyìí.
Bẹ́ẹ̀ni.
Tó bá yọ wà bọ́ lẹ̀lẹ̀, ó tún máa yíra mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá yà ọ máa yí omi sórí, kò tí ì fi ń pàṣẹ ọ. Nínú àárẹ̀ tó wà láyé mélòó nínú ọrùn?
Bẹ́ẹ̀ni. Mélòó ni?
Àbí kó fi àkàndùn kàn ọ́. Àkàndùn afọ́jú tí ò ní túbọ̀ rọ̀.
Tí ò ní túbọ̀ rọ̀.
Wọ́n máa wọ ẹ̀kọ́ wọn bí arògbó.
Allah.
Wọn ò gbọ́dọ̀ fi síbí lulẹ̀ kan orí rẹ̀ ó yá mo dáràn ọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ni ẹ má tọrọ ìyà. Ìyà mi lè kọjá kẹ́lẹ́ ẹ fara ẹ gbọ́ kò wà bí ẹrẹ́bù. Ìyà mi ò ṣe é fara dà.
Kò sí farada.
N ò ní fa ìyà jẹ́ ọ́ káyé ó má mọ̀, n fi jẹ́ ọ́ táyé ó mọ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n gbà ọ lẹ́tì.
Ẹ má tọrọ ìyà. Náà.
Tọrọ ẹ̀.
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون.
Am tas'aluhum ajra. Ìwà nábì.
Wà nábì.
Ẹ yòǹbó ẹ̀ ní.
صلى الله عليه وسلم.
Iṣẹ́ tó ń jẹ́ fáwọn èèyàn.
Tó ń jẹ́ yìí.
Àbọ̀ ń béèrè nǹkan lọ́wọ́ wọn ni.
Àbí?
Sọ ń béèrè nǹkan lábẹ́lẹ̀ pé kí wọ́n fún ọ ní nǹkan ni.
فهم من مغرم مثقلون.
Fahum tó wá sí pé mùsùlùmí kíní ń wá wúwo mímúgúrámì ń tọ́ ọbẹ̀ tó fẹ́ gbà ó wá wúwo lọ́rùn wọn kankan kan ní wọ́n fi ń rí ọ́fín sọ ń béèrè owó lọ wọn ni. Ẹ̀yà àfa sẹ́ ń tojú bọlé là èèyàn fi gbọ́ tí ń ni kí lẹ fẹ́ gbà lọ wọn tẹ̀ fi ń tojú bọlé
Fẹ́ gbà.
tó wá ní ẹ́ la láti fún yín tí wọ́n fi ń dà yín láàmú.
Tó fi ń dà yín láàmú tó báyìí.
Tó tí ń tàn láàmú. Ọ̀yẹn fẹ́ ṣe pátí. Ọtí ni wọ́n tòjọ rẹ́gẹ́dẹ́ yìí. Àáfàá kan náà wàá ṣàdúrà bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ wá fún aládùúrà bẹ̀rẹ̀. A tún máa béèrè owó àpò.
Yó ọgbọ́n kan òun wà ní sallu ala nabiyil karim níbi tí Ọlọ́run láàánà tá nàbì náà ṣépèlè.
Ó ṣépèlé.
Wà ní ọlọ́mọdé àrẹ́sù níbi tí Èṣù ti ta kánópì.
Bẹ́ẹ̀ni.
Agbóyè o, ọlọ́mọdé àrẹ́sù Èṣù sì ti ta kánópì níbẹ̀.
Ó ti ta.
Torí ńgbà tí ń ṣàdúrà lọ́wọ́ Èṣù ti jòkó. Gbogbo orin sẹ́ẹ̀sù ló ti pé jù yìí.
Allah.
Wọ́n ṣe máa rán yín sẹ́tẹ̀ ẹ̀ lè sọ pé ẹ̀ lè jẹ́ ẹ̀ gbọ́ ẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ wọn jọ. Ọlọ́run sọ béèrè nǹkan lọ́wọ́ wọn ni.
Sọ béèrè ni.
Kí lọ sọ pé ọ fẹ́ gbà tí wọ́n fi ń provoke ẹ̀. Ṣèbí sẹ́ mo rán ọ. Sọ béèrè nǹkan tó wá wúwo lára wọn ni tó ní ẹ́ la láti ṣe fún ọ.
Àbí?
A béèrè tó ní í la lọ́wọ́ yín o. A béèrè tó ní í la.
Pa.
Ọlọ́run tiẹ̀ ní já béèrè.
Àmín.
Àti jísí Ọlọ́run kò ní wá lára.
Pa.
Tóní tó ń wá fún àlà ń jẹ.
Là ń jẹ.
Àwa náà ronú jùjùjù. Àfẹ́ gbèrú ayé yín tẹ̀yìn ń gbéhùn. Tẹ́ ẹ lówó tọ́tọ́ kan yín ò tún balẹ̀, àwọn ò tọrọ ayé báwọn. Ká jẹ sẹ̀mó ká rọ́bí àsìkò sí nǹkan kan. Bí mo sì fi nǹkan lé máa já wọn rẹ. Láti jẹ nǹkan kọ́ ti yó ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dá tí ọkàn rẹ bá ti ń béèrè nǹkan tí ò ní, wàhálà ni ó pa.
Wàhálà ni ó pa.
N tó dáa jù láyé ká má gbé ayé bá a tún ṣe tó. Bàbá tó ká máa jẹ orúkọ kọ̀ọ̀kan lójúmọ́ tí wọ́n ọ̀sẹ̀ tó bẹ́ẹ̀ má tún gbé ayé bẹ́ẹ̀.
Má gbé ayé bẹ́ẹ̀.
Jẹran kan jẹ pọ̀nmọ́ kan.
Ti dà bá.
Torí bẹ́ẹ̀ kẹ́ rẹ bá ti gbọ́ kíwò sínú ìbí tẹ́kẹ̀ rẹ gbọ́ kíwò síkọ́sá máa pé gbogbo ohun tí ẹ̀mí rẹ bá ti dìmáàdì fún lọ́ọ́ máa wá.
Lọ́ọ́ máa wá.
Ọ̀ ní lákòjọ.
Allah.
Ẹnìkan ṣe é dá oúnjẹ jẹ tí máa jẹ ẹran mẹ́jọ. Ìwọ náà lọ ṣe é.
Bẹ́ẹ̀.
Ọwọ́ ajẹ mẹ́jọ oúnjẹ odidi ilé.
Ó ní àṣà pé.
Kéèyàn ó láyà láyà lẹ́yìn ìgbà tó tọ́ bẹ̀ tán, ó wá tó ń tọ́ bọ̀ sàṣù, ń wá tó ń wá ẹran tí ń tráfù ká. Òfin síbi kọlù ètò àti oró kan eégún nù yóò taari ẹ sápá kan.
Bọ́ dẹ́yìn òní sọ kó lù ní. Láti kàn ó ti mú ohun eégún.
Ó dáa mọ́.
Orí rẹ̀ pélé bí wèrè. Jẹ̀mọ́.
أم عندهم الغيب فهم يكتبون.
Am inda umul ghaib. Àtàrán sí ìtẹ́sẹ̀ rádaràda ẹ̀.
Tó ṣe rádaràda yìí.
Àbí kọ̀kọ̀ kan ń bẹ lọ́dọ̀ wọn ni sọ lásìpamọ́ kan.
فهم يكتبون.
Tí wọ́n ti wá ń kọ́ lẹ̀ pé àá tú ọ láṣìírí.
A tú ọ láṣìírí.
Tí wọ́n ní kọ̀rọ̀ kan pa rẹ jọ. Ìyá àfa ẹ̀ má lọ ní má jẹ́ àgbọ̀.
Ẹ má lọ ní.
Tẹ́ ẹ lọ wọ ẹgbẹ́. Àwọn tẹ́ ẹ̀ ń jọ ń ṣẹgbẹ́. Njọ wá sí rẹ bá dùn ọ ni wọ́n tú ọ láṣìírí pé àwọn jọ máa ń ṣèmùlẹ̀ ni.
Àjọ máa ń ṣe ni o. Ṣé bára wa ní ọ.
Ìbára wa ni ọ́. Àtẹ̀yà àfa tẹ́ẹ̀dì òjò mọ́pamọ́ ọ̀gá tẹ́ ẹ̀ ń jọ lọ́ máa mutí.
Bẹ́ẹ̀.
Tẹ́ disguise tẹ́ ẹ̀ ní jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni.
Ẹ.
Tèmi gbà ó délé ọtí èèyàn lẹ́jọ́ mú.
Àbí.
Máa sí ti ìjà mọ́ gbogbo tí ẹ bá ṣe. Máa sí ti ìjà mọ́.
Máa sí máa.
Ìjà yẹn dé lé dé ń tẹ́ sí ní kò fi bú ọ. Àfa ni wọ́ yìí. Ẹ̀yin àfa tẹ́ ń lóṣù. Tẹ́ ń lóṣù lójú irin. Alóṣù mọ́ṣù abẹ̀rẹ̀ mọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ àfa sì ni. Kò sí ẹni tó bá ti ní mọ̀jà gbọ́ jùjùjù. Òdodo ò ní sí lẹ́nu ẹ̀ mọ́.
Kò ní sí lẹ́nu ẹ̀ mọ́.
أم عندهم الغيب.
Àbí wọ́n wọn lẹ́ ń jọ ń jíwò òde. Wọ́n sì lọ kún ọ lẹ́wọ́ àjọ jí. Ẹ wá fẹ́ bọ́n wí àná. Àwọn ọkùnrin lẹ́ mọ́ dà sí o. Ẹ gbà pé jóni.
Àbẹ́yìn náà ó sọ̀rọ̀.
Ní obìnrin lẹ́ni tàfsírì òní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tí ẹ bá máa tún náà sí ọ̀ẹ́dẹ yín fọ́ọ̀rẹ́ yín níjọ́ tó rẹ̀ ń dùn nù. Níjọ́ ọjà bá dé nítorí sọ fún ni ó fi bu ọ.
Náà ní èébú ọ padà.
Torí ẹnu yín dilẹ̀. Ẹ bá ti mú yàn lọ́rẹ̀ ẹ máa fẹ́ràn ọ̀rẹ́ jọkọ yín lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ sì ni ó pa ọ́, ọkọ rẹ ò lè pa ọ́.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé ọ bímọ fún ọ̀rẹ́ tí ó mọ̀ ọ́ rí. Ọ̀rọ̀ nu lé yín àni kì í máa fowó ọbẹ̀ lẹ̀. Sọ́kọ rẹ lọ ń yẹ̀yẹ́ mu.
Àbí.
Sọ́sọ́ tọkọ rẹ fún wọ.
Àá. Láàrin oṣù kan tẹ́jọ sọ̀rọ̀ ó ti mọ gbogbo àṣírí ilé yín.
Basket ni. Oṣù kan tẹ́ ẹ dọ̀rẹ́ ẹnu rẹ ti jò fòròfòròfòrò.
Allah.
Mọ tí máa ṣe án.
Ẹ̀.
Nítorí máa dojúkọ yín ẹ̀rẹ́ tàfsírì òní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti dá ayé ti dá ẹ̀yin lẹ̀ dá pa láyé òfin dá.
Allah.
أم عندهم الغيب فهم يكتبون.
Ó dàbí kí n lọ́rẹ̀ẹ́ nísìn.
Náà.
Àwárí ń pa àsọmọ́ ọ̀rọ̀ ìyàwó mi ló wá kù. Ọlọ́mọdé ń ṣàgbákò rẹ̀.
Àmín.
Àwárí nǹkan sọmọ́ ọ̀rọ̀ ìyàwó tèmi ló wá kù. Kí n gbélé ọlọ́ kó lọ sọ fún ìyàwó tiẹ̀ kó mọ̀ fojú wèrèwèrè tèmi fẹ́ lẹ̀. Báwa ṣe ń ronú lẹ̀ ronú lẹ́ fi lè túnà sílé ọkọ yín. Ó lè kọkùnrin tó lè túnà sílé ìyàwó ẹ̀ yóò mọ̀ dé mara ni. Bẹ́ẹ̀ bá ti rọ́ọ̀rẹ́ kan bóyá kan pàdé tẹ́ jọ lọ́ra rú bẹ́ẹ̀ kan pàdé tẹ́ kan lọ́ra ọyọ́ ọyọ́ àwọn mẹ́ta pàdé ara wọn nínú ọkọ̀ wọ́n sì sọ àṣírí ẹgbẹ̀rún ọdún fúnra wọn. Ẹ tiẹ̀ wá ronú pé ọ̀rẹ́ lè dọ̀tá. Wọ́n ń gbọ́ sọ àwọn tó ní tàfsírì òní ń gbọ́. Sọ̀rọ̀ sẹ́kù ẹ sọ̀rọ̀ sẹ́kù gbogbo ìfúnyẹ̀ ṣe pọ̀ fún ọ̀rẹ́.
Allah.
Ọ̀rẹ́ ẹjọ́ wo náà ni ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ẹ lè fara mi ṣe má fi ṣe é yóò lé ọ láàyè rẹ.
Allah.
Bẹ́ẹ̀ sì mi ni o.
Bẹ́ẹ̀ni.
Sọ kọ́kọ́ rẹ̀ iná tẹ́lẹ̀ wọ́n ti ń nà díẹ̀ díẹ̀ ọ ti lọ bọ́ọ̀rù ìwàkiwà wálé ọkọ náà wàá múra ìwàkiwà kalẹ̀ fún ọ.
Ẹ̀. Bẹ́ẹ̀ni. Àní ẹ má lè.
Tẹ́ ẹ bá gbódòdó ẹ̀yìn tẹ́ ní tàfsírì òní ẹsẹ̀ ẹnu yín déédéé síbí.
Bẹ́ẹ̀ni.
Basket mouth.
أم عندهم الغيب فهم يكتبون.
Fasbir.
فاصبر لحكم ربك.
Wàlá.
ولا تكن كصاحب الحوت إذ نادى وهو مكظوم.
Idh nada. Ọlọ́run.
Wa nábì.
فاصبر لحكم ربك.
Ọlọ́run ní ṣe sùúrù.
Ṣe sùúrù.
Li hukmi rabbika bá ṣe tú yín o díjọ́ tọ́lọ́run ọba rẹ̀ fi dájọ́ lé ọ lórí.
Allahu akbar.
Ọlọ́run máa bí ẹni tí ń ṣe fún ọ tí ò dáa, àmọ́ wọ́n yóò bèrè ìwọ ní sùúrù.
Ní sùúrù.
Li hukmi rabbika, fún ìdájọ́ Ọlọ́run ọba rẹ tí ń bọ̀, tọ́lọ́run yóò padà dájọ́ gbogbo ẹni tí wọ́n bá yàn jẹ níbí. Ẹ̀gbọ́ bẹ́ẹ̀ bá ṣe tó dùn mí wá ní ṣùgbọ́n Ọlọ́run Fèmí àtọ́lọ́run kalẹ̀. Li hukmi rabbika, ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀ tẹ́ ń gbọ́ tafsir káàkiri àgbáyé, gbogbo ohun tó bá ṣe tó bá dùn yìí, ẹ ní sùúrù dìgbà tọ́lọ́run ó fi dájọ́.
Tó fi dájọ́.
Bọ́lọ̀ bá wa dájọ́, àmẹ́ni àrè àmẹ́ni ẹ̀bí. Ẹ gbọ́.
Naam.
Wọ́n ń gbọ́ nǹkan mi. Li hukmi rabbika isbir, ní sùúrù, ẹ gbọ́, fún ìdájọ́ tọ́lọ́run ọba rẹ̀ ó dá lé wọn lórí. Àwọn tí mo rán ọ sí ọ̀ tó fìyà jẹ wọ́n, wọ́n pọ̀ jù ọ lọ. Jẹ́mi ó dé kí n gbìjà rẹ̀.
Allah.
Ẹ̀ tẹ̀ wọ́n á bí ẹ dúró dìgbà tọ́lọ́ gbìjà yín o.
Yóò.
Torí ẹni tó fẹ́ bájà ju ọ lọ, àjẹkúnyà lọ́jẹ̀ o. Ẹ gbọ́, ọlọ́mọ ńlá ké tó dúró dèrè lùwé, àjẹkúnyà ni ó jẹ. Torí ẹni tó fẹ́ bájà, ìyá tó ń bájà nínú ọjà o, ó ti fà ìmọ̀ye rẹ mú gàrí o.
Bẹ́ẹ̀ni. Wàláhì, ìwọ kọ́ là kọ́kọ́.
Ìwọ lọ́wọ́ wa ní ẹ wọ́n lọ́ máa pààyàn ní pèmí náà plus lọ́jẹ̀.
Bẹ́ẹ̀ni, yóò sì ọmọ wọn ni.
Plus. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí, ẹ̀gbọ́, bẹ́ẹ̀ bá jẹ́ yín ní nǹkan tí ẹ̀ wá lágbára àti bàjá hàn kan bẹ́ẹ̀ wọ́n ṣe fọlọ́pàá mú ọ̀rẹ́ ọ̀rẹ́ gbogbo ọlọ́pàá ayé ni ẹjọ́ lòun ò dájọ́. Isbir li hukmi.
فاصبر لحكم ربك ولا تكن كصاحب الحوت.
Ọlọ́run wa nábì.
Wà nábì.
Mọ́nà gẹ́gẹ́ bíi sọ́híbìlì ùtì Anábì Yunus, bàbá ẹlẹ́ja tẹ́já gbèmí.
Tó gbé mi.
Mọ́dà bẹ́ẹ̀.
إذ نادى وهو مكظوم.
Ìnàdà, nígbà tó pe àwọn àjọ rẹ̀ pé ẹgbà tọlọ́hún tí ń ké wọ́n wà kí ni.
Tó pè wọ́n.
مكظوم.
Wọn ò wá dá lóhùn, ó wá bínú.
Ó bínú.
Ó sinú bí.
Ó sinú bí.
Anábì má sinú bí o.
Má sinú bí ń tiẹ̀ o.
Ó wá ṣépè, Ọlọ́run wá ní sẹ́ mo ní ọ bínú ni mo ní ọ jíṣẹ́ fún wọn ni.
Sẹ́mu rán.
Ó bínú, ó wá bínú kúrò láàrin wọn.
Ó bínú.
Wọn wá ń lọ, Ọlọ́run ní ẹja gbé mi.
Gbé mi.
Mo rán ọ sí ọ̀n bínú láti mo rán ọ sínú.
Àbí.
So èmi ò lè bínú kúrò níbi iṣẹ́ Ọlọ́run tí mò ń jẹ́ yìí. Bọ́ọ̀ bá gbọ́ tí ó gbọ́ ó gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ebi wọ́n lọ gbọ́.
Ìwọ lọ gbọ́. Gbogbo tó bá
لولا أن تداركه نعمة من ربه.
Bí ìbá ṣe pé àánú Ọlọ́run, ìdẹ̀kùn Ọlọ́run ó lè bá orí ìgbà látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dà ní.
Náà.
لنبذ بالعراء.
Ẹja tó gbé mi yẹn ìbá lọ pọ̀ sí ilẹ̀ aṣálẹ̀ ni, ilẹ̀ pọnrangánná ni ìbá lọ pọ̀ sí.
Tó gbé mi. Náà.
وهو مذموم.
Ìbá tí wàá jẹ́ni tí ò ní níyì mọ́, yóò dẹni ebú ni, torí ẹja tó gbé mi ibi tí ó lọ pọ̀ sí kò ní lé èèyàn bẹ̀, inú igbó ni ó pọ̀ sí. Kò ní sí èèyàn bẹ̀ nílẹ̀ Ilẹ̀ pàgádà.
Séèyàn, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ẹja wọn ò ní pọ̀, àmọ́ ibi tí ó pọ̀ sí yóò lọ sọnù sínú igbó ni.
Ó lọ sọnù ni.
Bọ́ bá gba sí Ọlọ́run tí wọ́n kọ́ tí wọ́n gbà tiẹ̀, ṣọ́ọ̀ṣì máa jẹ́ lọ díjọ́ tí wọ́n gbà tiẹ̀, èwo ni bínú inú fi wá bí wà fa ọ ní onísàdúrà mọ́ ìpè ní ìfipá yín.
Allah.
Mọ̀ ṣe bá wọn. Ìyẹn àwọn tọ́lọ̀ ń bá rán ọ sí ọ lè bínú kọ́kọ́ wọn ti ẹ gbọ́.
Iṣẹ́ táwa gbà ní òjì á Ọlọ́run foríjì mi ní ìjì á jọ yín nígbà míì, torí mẹ́sẹ̀gì yẹn tó bá ti wà lára n tí wọ́n fẹ́ ṣe, èèyàn lásán lè má fẹ́ gbà, because kíní yẹn magnet yẹn kò sí lára títí ẹ̀, yóò mọ proof ẹ̀ wrong. N tí wọ́n sì ń sọ òdodo ni, àmọ́ la pé òun ò tí ì gba mẹ́sẹ̀gì lọ́dọ̀ Ọlọ́run, kò lè jọ tiẹ̀.
Yóò máa dín in lọ.
N ló bí ọ̀pọ̀lọpọ̀ tí a máa fi bárúwá jà kékeré ní kò mọ̀jú tó tẹnumọ́ lọ, àwọn náà kọ́ wọn ò tí ì sílẹ̀kùn gbàgbọ́ lẹ̀ lára rẹ̀ ni, wọn ò sílẹ̀ ni.
Ṣáàjòjì lára rẹ̀.
Yóò máa sẹ́ni kọ̀ọ̀kan yín náà báyìí lára àwọn relatives yín, ọ̀rẹ́ yín, ìyàwó yín kankan tí wọ́n máa sọ̀rọ̀ yìí náà, ṣé òun wá gọ̀ kò mọ̀ pọ̀rọ̀ ọpọlọ ká ń sọ n tó wà lára ni.
Bẹ́ẹ̀.
Kò sí ẹni náà tí ó gbà sí Ọlọ́run tí ò ní ṣe. Mọ̀lẹ́bí ó ṣe sí ọ, ọ̀rẹ́ ó ṣe sí ọ, àwọn tó ságbà rẹ wò ní rí ọ bí òjíṣẹ́ Ọlọ́run, wọn máa sọ̀rọ̀ ojú orí.
Allah. Bẹ́ẹ̀.
Má bínú kọ̀ wọ́n tì, ẹjẹ́ gbé wọ̀ náà mi báwọn.
Má yọwọ́ lọ́rọ̀ wọn.
Wọ́n yọ̀wọ́ mọ́ mánéjì wọn lọ, àwọn tó lọ ń tò mọ́ ọ̀nà. Bí ò bá sí ẹgbẹ́ ẹja tó lè gbé ọmọ mọ́, nǹkan tó dàbí ẹja lè gbé ọmọ tí yóò jẹ ọ wà mọ́ regret ẹ̀ pé ah, n ti mo sá fún ni.
Bẹ́ẹ̀. Ló fà yà yìí.
Sọ́bà Ànábì Yunus.
Alayhi salatu wassalam.
Ìgbà táwọn ìjọ rẹ tí wọ́n ṣe ń tó le, kí n kàn sọ díẹ̀ fún yín nípa rẹ̀. Wọn ò wá dá lóhùn, wọn ò dá lóhùn. Wọn ní bẹ́ẹ̀ ṣe wáyé, ìbínú Ọlọ́run ó sọ̀kalẹ̀.
Yóò sọ̀kalẹ̀.
Ó sọ tó le. Jẹ̀mọ́, ìbínú Ọlọ́run sì fẹ́ sọ̀kalẹ̀ lóòótọ́.
Fẹ́ sọ̀kalẹ̀.
Òjò bá sú.
Ó sú.
Òjò wọn sì gbọ́dọ̀ rọ̀, tó bá rọ̀ gbogbo ìlú ní ó parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó wá sá kúrò láàrin wọn.
Sá kúrò láàrin wọn.
Ọlọ́run ní bolo ń sá lọ, lọ dúró láàrin wọn ni.
Lọ dúró.
Òjò tí wọ́n ń kù rìrì, gbogbo ayé ti dúdú, wọn ò ríra wọn mọ́.
Wọn ò ríra wọn mọ́.
Lọ́sàn-án gan wọn ò ríra wọn mọ́. Náà bá ní òjò yìí kò mọ̀ gbọ́dọ̀ rọ̀, because òjíṣẹ́ Ọlọ́run kò ní sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí, Ọlọ́run ti bùn wọn lélẹ́yìn. Náà bá rántí ẹja lọ bá bàbá kan, àwọn alẹ́ yìí lọ bá bàbá arúgbó kan. Arúgbó ti dàgbà, kí la lẹsẹ tó jẹ́ òfin ní rọ, Ọlọ́run yẹn sọ bàbá kò ní rọ̀. Ó ní ẹ mú ọmọ wẹrẹ ẹ tì yẹn ṣáájú.
Ẹ tì wọ́n ṣáájú.
Ọmọ tí ẹ mú yẹn lọ́wọ́, ẹ jẹ́ wọn máa sunkún.
Bẹ́ẹ̀. Wọ́n máa sunkún.
Ẹ mú àwọn arúgbó tí wọ́n ti léwu lórí, ẹ tì yẹn síbẹ̀.
Ẹ ti léwu. Ẹ tì wọ́n síbẹ̀.
Ẹ mú ọmọ òrukàn, ẹ tì yẹn síbẹ̀.
Ẹ tì wọ́n síbẹ̀.
Ẹ mú dábà, àwọn dábà, ẹ tì yẹn síbẹ̀.
Àwọn dábàá yín, ẹ tì wọ́n síbẹ̀.
Ẹ mú àti wọn disable bí arọ, afọ́jú nkankan, ẹ tì yẹn síbẹ̀.
Bẹ́ẹ̀. Allah.
Ẹ wá gbogbo yẹn, ẹ wá máa yíra mọ́lẹ̀ fọlọ́ pé bàbá ṣe ọ́ sọmọ tí mo yàn ṣe ọ́.
Máa yíra mọ́lẹ̀. Sọ́nà tún ṣe ọ ni.
Bàbá ṣe ọ́ eléwu orí ni. Bàbá ṣe ọ̀rá àwọn afọ́jú láàrin wa ni.
Afọ́jú ni.
Ọ̀rá àwọn arọ láàrin wa ni.
Ọ̀ràn àdábà.
Ọ̀rá dábà ni. Tọ́ bá rọ̀jò yìí, tọ́ bá wo tí a tọ́ kanra mọ́ wọn, wọ́n ti fìyà jẹni tí ó ṣẹ̀.
Allah.
Wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ, òjò náà kàn lọ yá òní.
Allah.
Yunusa ti wá dénú ọkọ̀ ojú omi.
Ó ti dé.
Wọ́n á lọ, wọ́n á lọ, ọkọ̀ ojú omi wọ́n á ń fì. Ń sá lọ.
Ó sá lọ. Ó sá fún yà.
Ó bínú kù láàrin wọn.
Ó bínú kú.
Wọ́n mọ̀ tó ń bínú. Àwa ní gbà tó yá, ìjì gbé ọkọ̀ ojú omi fẹ́ dojú dé.
Ẹ̀rí tójú yín ò rí. Ó fẹ́ dojú dé.
Wọ́n ní ta ló ṣẹ̀ láàrin?
Ẹlẹ́sẹ̀ wo ló wà nù wa?
Ó kàn náwó ni.
Èmi ni.
Ó lé mi ni mo ṣẹ̀, kí n má fi tèmi kó bẹ́yìn yòókù.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ mi jóná, ẹnìkan ló ṣẹ̀ nínú ọkọ̀.
Ẹnìkan ni.
Ọkọ̀ mi ò forí lagi, ẹnìkan lọ́n bínú sí. Àmọ́ kò ní dá yọ, yóò pa ogun rẹ papọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, yóò kó bá yòókù. Ọlọ́mọdé abẹ́ níbi wọkọ̀.
Àmì ò má jẹ́ abẹ́ níbi wọkọ̀, má sì jẹ́ abẹ́ níbi dá nǹkan pọ̀.
Àmín.
Kódà kọ́ bọ ẹlòmíì lọ́wọ́ lásán báyìí, èyí lè tẹ̀lé ṣàgbákò.
Allah.
Torí kíni? Ọlọ́run bínú sí lọ́wọ́.
Allah.
Ìbínú Ọlọ́run sì ní gbígbà tó di mẹ́ni tó fi gbẹ rárá ni. Sọ pé ọkọ̀ yàgbẹ́, kí ló lóra ní o máa ṣe? Ẹjọ́ máa rùn gbẹ́ ni. Ha! Ó lè mi ni bí ẹ ṣe gbé nu, ó ní ẹ sọ sínú odò, ẹ má jẹ́ n kó báyìí. Wọ́n bá lẹ́nu mi ká o, ẹja kan gbé ni.
Ó kàn gbé ni.
Ẹja wa gbé, wọ́n gbé níjọ́ náà lọ́hùn, ẹja gbé yípo gbogbo ayé ni.
Allah.
Wọ́n sọnù ẹja, la ilaha illa anta subhanak inni kuntu minaz zalimin. Ó ní wọ́n lọ́ọ́ mo ṣàbòsí ni.
Ṣàbòsí.
Nbá ti kú láàrin wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tí ìbá ṣe gbólóhùn tó sọ, ìbá wà nù ẹja tó jáde kìámà ni.
Allah.
Àbí kí ni kò lọ pọ̀ sínú wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á gbẹ̀mí rẹ̀.
Ẹja ń padà wá dá padà síbi tó ti sá. Ó wá pọ̀ sáàrin wọn. Ó wá bàtà tí ń nájà lọ tí kálukú ṣe tiẹ̀ lọ. Kí ló dé? Ojú ọmọ ọ̀rọ̀ mọ́. Ojú tó wá ń tì pé mo sọ nǹkan. Kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ní kò ní rí bẹ́ẹ̀. Ìwọ lọ bínú sí yẹn, èmi ò bínú sí yẹn.
Ọlọ́run disappoint.
Wọ́n ti bẹ̀ mí, mo sì ti foríjì yẹn.
Mo ti foríjì hàn.
Ìwọ tó yẹ kó bá wọn wá àforíjì.
Kọ́ bá bẹ̀bẹ̀.
Ọ̀wá ni mo fẹ́ pa wọn rẹ, sábà mo wá rí ni.
Àbí? Mi sọ bá ká.
Ẹ̀dá mi ni wọ́n wọ̀ ṣẹ̀dá rẹ̀. Jẹ̀mọ́ ẹ má jà rọra wá pin. Ẹ má jà sọ pé kìnìún kan ò lè ṣe é ṣe mọ́. Tá a bá ti sọ bẹ́ẹ̀, àsọfọ́lọ́run pé kò tó ṣe mọ́ nù. Bí tá a ṣàdúrà ni, Ọlọ́run kò wọlé Ànábì wa Muhammad.
Kó wọlé ànábì.
Kò wọlé àtọ́lọ́run fi ń jọ́ lọ.
Kó wọlé àti fi ń jọ́ lọ́hùn.
A ti wà nínú mẹ́wàá gbẹ̀yìn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ okùn ẹnìkan tí ò ní sórí rẹ̀.
Àmín.
Àti ṣe Àmínà ni.
Àmín.
La ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah.
عباد الله رجال الله أعينونا بعون الله.
La ilaha illallah.
Ẹ bá wí.
La ilaha illallah.
الله وكونوا عوننا بالله عسى نحظى بفضل الله.
La ilaha illallah.
Ẹ bá ń sọ dáadáa.
La ilaha illallah.
بقرآن وجبريل وتوراة وإنجيل.
Ẹ wí dáadáa.
La ilaha illallah.
La ilaha illallah ni ẹ máa wí.
La ilaha illallah.
ألا وما في أي تنزيل أعينونا رجال الله.
La ilaha illallah. La ilaha.
Ẹ wí jákè.
الله فيا رباه يا ربي ويا غوثاه
يا حسبي. La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
الله أزل يا سيدي كربي
وألحقني بأهل الله. La ilaha
La ilaha illallah.
La ilaha illallah.
الله إلهي ليس لي حول فإن الحول لله.
La ilaha illallah. La ilaha illallah.
الله ولا من قوة إلا إلهي قوة الله.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
الله يا الله يا الله تداركنا بأهل الله.
La ilaha illallah.
Ẹ wí.
La ilaha illallah.
الله تجلى وجه محبوبي وهذا كل مطلوبي.
La ilaha illallah.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀.
La ilaha illallah.
ألا ولا نجد ولا براكس والبريك والكوب.
La ilaha illallah.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀.
La ilaha illallah.
الله لا إله إلا الله. لا إله إلا الله.
Allahu Akbar. Bí a ti máa ṣe táyì parí àwẹ̀ nù.
Parí àwẹ̀.
Ẹ gbọ́dọ̀ engage ara yín tààrà. Ẹnu yín gbọ́dọ̀ dákẹ́ bí kẹ́ máa pe Ọlọ́run. Ipò tẹ́lẹ̀ ń wò wà, ẹ gbọ́dọ̀ fọlọ́run lẹ̀.
Allah.
Ọlọ́run gbà wá lẹ́rú o.
Gbà wá lẹ́rú.
Kó yọ́nú sí wa.
Yọ́nú sí wa. Àmín.
Gbogbo àjẹmọ́ làpànùpọ̀ tájọ sí ilé láfi fún bàbá ọba tí ó ní àlàáfíà lọ́dọ̀ tó fún ànábì wa Musa alayhi salatu wa salam. Ọlọ́run kó bá darí àlékún àlàáfíà sí ara bàbá wa ìmáàmù àgbà tìlú Ọ̀fà. Èyí tí ó kéré jù ní kéèyàn ó rìn kéèyàn ó kọsẹ̀, ọlọ́mọdé ṣàgbákò rẹ̀. Ẹlẹ́kùn ẹja sí àmì kó jákè.
Ọlọ́run kó wá bá wa fún yín ní gúngùn ẹ̀mí àtàláfíà, kó wọlá ìyá àti bàbá tí ẹ tara wọn jáde, wọlá àfà tí ẹ kọ́ mímọ̀ lára wọn. Ọlọ́run kó bá wa ṣe tí náà bẹ́ẹ̀. Gbogbo àwa jàmáà náà, Ọlọ́run kó gbàdúrà wa. Ọlá la ilaha illallah. Kádàwọn kí yá panu kí a ṣe lè iláfi náà, gbogbo oríire tó wà ń bẹ̀, Ọlọ́run bá ṣe fún bàbá ìmáàmù àgbà. Alibarika tó wà ń bi kéèyàn ó ṣàdúrà fún yàn náà, Ọlọ́run kò fi kárí àwa náà. Bisimilahi ilafi, bisimilahi Rahman rahim. Ilafi Quraish ilafi rilata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ramadan ń lọ díẹ̀ díẹ̀, Ọlọ́run kó jẹ́ ayọ̀rí ẹ̀ láyọ̀ àtàláfíà, má jẹ́ wọn ó lọ ìdí lẹ́yìn wa. Bàbá ìmáàmù àgbà ni wọ́n kírun tèsí fún wa. Ọlọ́run tó ṣe pé àwọn náà wọ́n tún kí tọdún yìí, kí wọ́n wá kí àìmọye ẹ̀, kí wọ́n kí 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 kó àwa náà wá tò lẹ́yìn wọn tó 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 tó. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.